Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Torí pé tí Ìkòròdú tó bá fẹ́, ó rí lè fẹ́ mú Ìjẹ̀bú gidi, kó jẹ́ pé orúkọ ibi tó bá jẹ́ Ìjẹ̀bú, wọ́n á lè pè sí òun ló ṣe lọ sọ pé Ìjẹ̀bú kan lòún ti wá. You understand what I'm saying? Àwọn Ṣàgámù náà, Ìjẹ̀bú ni wọ́n nà án, but wọ́n Ṣàgámù máa pèrè ẹ̀ lọ́tọ̀, Ìkòròdú náà pèrè ẹ̀ pé Ìkòròdú á sọ pé ọmọ Ìkòròdú ọ̀gá làwọn. Ìjẹ̀bú ó ní bí wọ́n ṣe ń kíra wọn, ọmọ àfìdí pọ̀tẹ̀mọ́lẹ̀, ọmọ àṣegbọ́, ọmọ ìṣòkòkò bàbá bàbá àṣàsùn. So when I'm talking about pé ibi tí Àwùjalẹ̀ balẹ̀, gbogbo àwọn Ìjẹ̀bú yẹn ni mò ń sọ. Mi ò fọwọ́ kó ẹ̀yìn ọmọ Ìkòròdú sẹ́gbẹ̀ẹ́ kan, you understand? But I'm talking about Síkírù, Síkírù afọ́jú gbẹ̀rígbẹ̀, nítorí pé ọmọ àlè tó bá wà láàrin wọn náà ló máa kó pọ́npọ́n bàjá ẹ̀. Tí ò bá jẹ́ wípé òkété yìí sìn ó bẹ̀rẹ̀ sí ní ta kétékété kétékété kétékété, àní máa sẹ́ pé Ìkòròdú, Ìjẹ̀bú báyìí ní Ṣàgámù, kìnnìkan kìnnìkan, àwọn Ìjẹ̀bú báyìí là, you understand? So but nígbà tí wọ́n dẹ̀ pín state náà, Lagos State is now part of Ìkòròdú is now part of Lagos State and some of the Ẹ̀pẹ́. So when we talk about Ìjẹ̀bú, I'm talking about the Ìjẹ̀bús that are within the Ogun State. I'm talking about the Ìjẹ̀bús that are within the Ogun State. Bí àwọn Ìlàjẹ kan bọ́ ṣe pín wọn mọ́ Edo State, náà pín àwọn Ìlàjẹ kan mọ́ Ondo State. So I'm talking about the Ìjẹ̀bú tí bàbá wa Àwùjalẹ̀ tó balẹ̀ orí wọn ní Ogun State. So Ìkòròdú ò ṣe Ogun State. You understand? So òun ni ó ṣe ni ò ṣe lè sọ orúkọ Síkírù tí gbogbo wa rí tó fọwọ́ lé ẹ lábẹ́, tó nínú mọ́tò ní Síkírù tí ń fi ọwọ́ gún òbò ẹ pàṣàpàṣà níbi tí ó ní ẹ lára dé. Mi ò gbọ́ bí tí wọ́n ti ń báyàn sùn tí ẹnì kẹta wà ń bẹ̀. Wọ́n láti máa bá ẹ sùn níbi tó ń rìn ẹ́ lára dé ní ojú Mopélọ́lá. Wọ́n láti máa bá ẹ sùn ní ojú Mopélọ́lá. Pòkété is a bona fide ọmọ àlè. Period. That is what we're talking about. Now, gbogbo nǹkan ló máa ń jágbà. And I will want to bring the antecedents of bó ṣe ń já nǹkan gbà. Now, when she was bulldozed out of Snapchat, and my own very sister, Yèyé Bẹ́wàjí Ọ̀kín, Tolúlọpẹ́ Gaba, AJ, Queen AJ, Queen Faramade AJ, took her up, ó try as much as possible kóun já team yẹn gbà lọ́wọ́ AJ. Ó ṣe é bíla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 bílà, ó bá gbogbo wọn jà, ó ṣe é, ó lọ síwájú, ó lọ sẹ́yìn, ó tún sá lọ. Lẹ́yìn ìgbà yẹn ló padà wá tó Tolúlọpẹ́ Gaba ọmọ wọn níjẹ̀bú, tó bẹ̀rẹ̀ sí ní play, tó bẹ̀rẹ̀ sí ní ṣe. Nígbà tó fẹ́ ṣe bẹ́ẹ̀ lẹ́lẹ́kẹta yìí, ò fún ní chance ni òun ló ṣe lẹ̀ mọ́. And she cannot work all alone by herself. She doesn't have that confidence. When you don't have confidence and you lack self-esteem, kò sí nǹkan tó lè ṣe láyé yìí. O máa máa wá àwọn èèyàn láti support ẹ, láti ṣe kinní ni ẹ. Tó bá fẹ́, tó bá beautiful, tó wà available, tó dẹ̀ fẹ́ fọ́mọ Ìjẹ̀bú láyé tá a wà yìí, tó fi ipò wà sociable, socialite tó ń pera ẹ, torí pé o ní foundation kan tó jẹ́ pé foundation yẹn o ò tiẹ̀ tí bọ́, o ò tí bọ́ society mẹ́ta, community mẹ́ta ní Èkó, débi tó máa gbé bọ́ sí Ọ̀yọ́ State, débi tó máa bọ́ sí Ondo State, Èkìtì, tó ń pera ẹ ní socialite, tí wọn náà àti wọ tó fẹ́ máa fi gbàgbàgbà pẹ̀lú irú àwa báyìí. Ìyẹn ló sún ẹ lọ́dọ̀ Ọ̀túnba Jagunjagun kí tiẹ̀ kí ló yẹ wọn iná Báṣọ̀run àbí kí ni bàbá yìí ń jẹ́? Adams, Gani Adams, kí ló yẹ tí wọ́n jẹ? Ẹ bá mi kọ oyè tí bàbá ló lọ síbẹ̀, torí pé ó fẹ́ máa kọ́rí ẹ káàkiri. O rò pé owó ló lè ṣe. Lẹ́yìn ìgbà tó lọ sí wọn, tó gbé 400,000 dá sílẹ̀ sórí kan dárúkọ ẹ mọ́. Tó bá fẹ́ ṣe ní Nàìjíríà, Nigeria is a population of 200 million people, and you think by spending 5 million here and there, you're going to win the heart of anybody? No, you can't. You are so manipulative, very destructive. Ààrẹ Ọ̀nà Kakanfò, thank you, Dámilọ́lá Ẹniọlá. Ààrẹ bó ṣe ṣe kúrúkúrúkúrúkúrúkúrú tẹ̀yẹ ní mi ò mọ̀ ẹ́ wọ́n ló ní charity. Àwọn ẹnìkan tó ní charity tẹ́mi mọ̀ ní lágbájá àti lágbájá ló wá sáré gbé fóònù ẹ mami ẹ náà ni wọ́n, ẹ jẹ́ kí n pè wọ́n. Always seeking for validation, always seeking for validation, which you don't have. Nobody can validate you except that your ẹ bá mi kọ orúkọ ìyá oníkírìmù bú yẹn síbí tí òun ò tí ò rí tàwọn ọmọ ẹ̀rọ tó jẹ́ pé tiẹ̀ ó gbélé lẹ̀, ó gbélé dúró fún ẹ, òun ló tún mú ẹ lọ sí ẹgbẹ́ àwọn ọmọ Ìjẹ̀bú Akílẹ̀, àwọn rẹ́gbẹ́rẹ́gbẹ́ tó fẹ́ bá àárín rẹ́gbẹ́rẹ́gbẹ́ jẹ́. Obìnrin yóò yẹ ká lọ ṣe DNA, ká lọ wádìí ẹ̀ bó ṣe tan mọ́jẹ̀bú. Mo fẹ́ mọ̀ ọ́. Ìyá oníkírìmù òfò, ìyá oníkírìmù àjàràbùkà, ìyá oníkírìmù tí ò dáa, ìyá oníkírìmù àti ìwọ tó jẹ́ ìyálóde ẹgbẹ́ tí wọ́n ní Dọ́kàsì wọ̀ yìí. Ṣé ẹ̀hẹ́ Yínká Adésọóyè, Yínká Adésọóyè ní orúkọ ìyá onícream. Ok, ìyá onícream tó jẹ́ Yínká Adésọóyè, ṣé o gbọ́ nǹkan tí Dọ́kàsì ṣe fún Fími Beauty World tó ń jẹ́ Fúnmi Èbúdọ́lá? O gbọ́ nǹkan tó ṣe fún? Ah, hey, hey. Gbogbo story fún mi tá a mọ̀ ní Dọ́kàsì gbé wá sí orí ibí yìí o. Yínká ṣòbòyẹ́yẹ́ oní cream sọnù bí Fúnmi Beauty World bó ṣe fẹ́ babaláwo kíkẹ́ ló ti porúkọ babaláwo yẹn o, tó ṣàgbé fọ́tò ọkùnrin yẹn, ọkùnrin Ìbàdàn kan báyìí tó gbé wá, bó ṣe ní Fúnmi Beauty World fẹ́, bó ṣe ní ó ń ṣoògùn lọ́dọ̀ òbí ọkùnrin yẹn ló ṣe wá dìyàwó ẹ̀. Bí Fúnmi Beauty World ṣe fẹ́ Délé Òdúlé, each and every one of those baba don't even know her normal have any relationship with her. She is forcing her ways desperately to their palaces just because Àbíkẹ́ni òpònú ayírádà ẹlẹ́sìn tẹ̀wọ̀n dé. Bẹ́ẹ̀ ni àbúrò mi, mo ti sọ gbogbo tó fẹ́ ṣe. Wo àbúrò mi, ó jọ gàtí kò jọ gàtí, ó jẹ́ pé bí ni màá ti sọ kó àwọn ọmọ ẹ, má jẹ́ kó mọ ibi táwọn ọmọ ẹ wà, because this girl is so desperate débi pé tó ṣàfẹ́ gba gbogbo nǹkan tó o bá ní tó fẹ́ dàgbà. Ó lè sẹ́ pé òun lòún bí Àǹjọ́lá o, ó lè lóun lòún bí Tòlú Tìmílẹ́yìn o. Níbi tí òkété desperate dé báyìí, mi ò mọ ibi tí ìwà tiẹ̀ tẹ̀tìjọ tẹ̀tì ìlara yìí ti pọ̀ jù. Má jẹ́ kó kó àwọn ọmọ ẹ kó fi ṣọmọ o, tọ́lọ́ lè sẹ́ pé òun lòún bí wọn o, ó lè lóun lòún bí Àjọlá o, ó lè lóun lòún bí Tìmílẹ́yìn o. Mi ò mọ nǹkan tí bàbá lé ní bàbá bá ní ìwọ̀n làbá ní ṣọ̀tá mọ́. Kí ló dé, Dorcas ọmọlèrè tí ìyá ẹ̀ fẹ́ Adéyínká? Kí ló dé? Kí ni Tolúlọpẹ́ Gàbá gbà lọ́wọ́ ẹ̀? Ṣé oníkọ́nà tí ń sọ ìwọ ni mo gbọ́ lórí ìkànnì bá ń fìdí ẹ tí ń gbàyè lọ́wọ́ ẹni sọ? Kí ló dé? Obsession yẹn ti pọ̀ jù. Tó o bá dẹ̀ fẹ́ fẹ́, ó lóun ò ń ṣe lesbobo, ó lóko lòun ń dó bíi tèmi, okó là ń dó, à ń ṣe lesbian, à ń ṣe bisexual. Ìwọ ló wà ló ń jẹ́ bisexual, ló lè dọ́kùnrin, ló lè dóbìnrin, torí pé ẹnu ẹ náà ló fi sọ tó ní pé Princess Mopélọ́lá fẹ́ dùn ẹ́.
Bisexual ni ẹ, àwọn ò ń ṣe é. Hetero là wá. Bisexual ni wọ́n, òǹdọ́kùnrin, òǹdọ́bìnrin. Kí ni Tolúlọpẹ́ Gàbá gbà lọ́wọ́ ẹ̀? Kí ló dé? Má pa á. Ìlara yìí ti pọ̀ jù. Bàbá lé ní bàbá bá ní wọlé bá ní ṣọ̀tá mọ́. Kí ló dé? Òun sọmọ Ìjẹ̀bú, kí ló wá dénú ẹgbẹ́ rẹ́gbẹ́rẹ́gbẹ́ lẹ́sìn òkété? Kí ló wá dénú ẹgbẹ́ rẹ́gbẹ́rẹ́gbẹ́? She's 4 feet, 4 feet 10. Òun àti Sọjí ò ga jìgò lọ báyìí náà ṣe ga, wọ́n ṣe gan ga nìyẹn. Sọjí is 2 by 2, òun is 4 feet 10, 4 feet 10 àbí 3 feet 10 ṣá, torí díẹ̀ lọ fi ga jura wọn lọ. Ìbẹ́ẹ̀ rí níjọ́ tó wọṣọ Christmas ní 2021, kó tó di pé gẹ́gẹ́ tírélà gbà àárín wọn kọjá. Thank you, Ganu Sigidi ni. So Èébúdọ́lá Fúnmi Beauty World, ọmọ Ìjẹ̀bú gidi ni. Ṣé ìwọ Yínká Ṣóbóyè, àbí kí náà ti porúkọ ẹ, o ò gbọ́ gbogbo nǹkan tí tó tiẹ̀ jẹ́ yẹn nìkan ni ìyálóde ẹgbẹ́ rẹ́gbẹ́rẹ́gbẹ́ náà dẹ̀ ní Fúnmi Beauty World. Ṣé ògbọ́n tó kété ṣe fún ni? Bó kété ṣe ba ayé ẹ̀ jẹ́, not only ààyè, ó ba business ẹ̀ jẹ́ ní orí ìkànnì yìí. Ó ṣe part 1 to 15 láì ṣẹ́, láì rò ó, tí Fúnmi dẹ̀ máa ń kó cream wá fún tó gbogbo nígbà yẹn, tí cream ẹ, tí skin ẹ ta rò pé tó mọ́ lóló tó gbogbo wọn sọ pé ok, a máa bá Fúnmi fi lọ́dún. Rárá o, filter lòun lò ó, kì í ṣe cream rẹ, cream ẹ fún mi o, ààyè gíní kan. Ó sì bú fún mi òun ní year ìyá àbílẹ̀ ẹ late last year, nígbà tí yẹn sọ pé ó máa revisit case yẹn. Nǹkan tí òkété ṣe fún mi, fún Fúnmi Beauty World ní orí ìkànnì, àfi tí Fúnmi bá ní, tí Fúnmi bá jẹ́ angel nìkan ló lè dáríjì, torí tí Fúnmi bá tún wo ẹ̀yìn báyìí, tèmi gan, tí bá wo ẹ̀yìn, tí bá wo àwọn nǹkan tó ṣe fún Fúnmi, màá bu omi lójú ni. Ìwọ àti Tòkunbọ̀ Abọ́rẹ̀rìn ní ohun tẹ́ ẹ ṣe fún Fúnmi, tí Fúnmi bá yín fowó lò, tó bá yín fìfẹ́ lò, àfìgbà tẹ́ ẹ fẹ́ bà tiẹ̀ jẹ́. Adébánjọ Oyíndàmọ́lá, òun ní ẹgbẹ́, òun ní ìyálóde ẹgbẹ́ rẹ́gbẹ́rẹ́gbẹ́ tí Dọ́kàsì, tí wọ́n mú Dọ́kàsì wọ̀. Adébánjọ Oyíndàmọ́lá, wọ́n ní tílé náà bá ń tòrò, wọ́n náà mú àlè àárín wọn ò tí ì dé ni o. Ẹ ti kí ṣọṣọ bọnú ẹgbẹ́ yín o, ó dẹ̀ di kojú yín kó rí ṣọṣọ. Ẹ ó máa dà wá ní, ṣé wọn sọ fún yín tẹ́lẹ̀ ni? Á ní màmá kan Adébíyí máa sọ fún wọn, yèyé Bẹ́wàjí máa sọ fún wọn, ìyá tó ń jẹ́ yèyé fìwà sọ̀rọ̀ yẹn máa sọ fún wọn. A good friend will always say, "I die not tell you," nígbà tí gbogbo ẹ̀ bá délẹ̀ tán. Adébánjọ Oyíndàmọ́lá, kò sẹ́ni tó ń bív òkété. Kí ló fẹ́ fún wa? Kí la fẹ́ rí gbà ń bẹ̀? Ìwà ẹ̀ tó ti ṣe là ń sọ. Kò sẹ́ni tó fẹ́ bí ìfẹ́. Òun ni abatẹnijẹ́, òun labatẹnijẹ́, òun ni òun ríre nínú èèyàn, òun ni pé màá bá ẹ tátọ́ kanlẹ̀. Mo ti fi ọdún 2 jù yá ẹ lọ, mi ò ṣe nǹkan kan fún. Níjọ́ tó máa sọ sáde, mo ní ẹ bá ń bí léèrè, kí ni mo ṣe fún? Ó ní níwájú Ọlọ́run àti èèyàn, ó ní mọ́mì yẹn ò ṣe òun. Ó lóun kọ̀ wò wọ́n, ó kọ̀ wù òun kó ń bú wọn ni. Mo dẹ̀ wá sọ fún ọjọ́ tí mo dé láti ibi iṣẹ́, tí mi tí ì jẹun, tí mi tí ì momi, tí mo dé, tí mo wá ṣe ṣóò fún ẹ wípé tí mo fi ṣóò yẹn gbàdúrà fún ẹ, ọjọ́ tí mo ra aṣọ lọ́wọ́ ẹ, tí mo sanwó, tí mo bá ẹ polówó aṣọ, táwọn èèyàn dẹ̀ ra aṣọ yẹn, gbogbo ọjọ́ wọ̀nyẹn ló máa bí ẹ. Gbogbo àwọn nǹkan wọ̀nyẹn dáadáa tí mo ti ṣe fún ẹ, mélòó ni ìwọ tí ì ṣe fẹ́mi? Àfi kó o wá bà tèmi jẹ́ nítorí pé èèyàn kan sọ fún ẹ pé kó lọ bà tèmi jẹ́. Ẹni tó sọ fún ẹ pé kó lọ bà tèmi jẹ́ yẹn, ó sì ń bọ̀ wá bà tiẹ̀ jẹ́ lórí ìkànnì yìí.
Ìwọ ọmọ tàbí sílùú òyìnbó àtàbí sí Nàìjíríà, wọ́n lè bí sílùú òyìnbó láyé. Ìwọ ọmọ tàbí sí Nàìjíríà tó gbé ẹ pẹ̀lú àkísà wọ ilé bàbá pupa, ẹni tó gbé ẹ wá àti bàbá pupa àti ìyá ẹ, ó ti ọwọ́ bọ̀ wọ́n lójú. Adébánjọ Oyíndàmọ́lá, ìyá ẹ̀ Dorcas ti ọwọ́ bọ̀ lójú. Social services ló rán ló wo Dorcas dàgbà nílùú òyìnbó. Irú èèyàn tí wọ́n fẹ́ gbà sínú ẹgbẹ́ ẹ̀ nìyẹn, torí orí 5 million ṣówó yẹn sò jọ ẹ́ lójú gan ni. Allegedly, wọ́n ní 5 million ló gbé fún ẹ. Torí 5 million ló fi fẹ́ ta gbogbo ọmọ ẹgbẹ́ ẹ, ló fi fẹ́ ta gbogbo birthright gbogbo ọmọ ẹgbẹ́ ẹ, nítorí ₦5 million, which is 2,200, £2,215 sterling, owó oṣù Kíárà. Torí ẹ̀ ló ṣe fẹ́ ta birthright gbogbo àwọn ọmọ Ìjẹ̀bú, original Ìjẹ̀bú tí wọ́n fi ọ̀já àrán pọ̀n, ló ṣe fẹ́ gba onílara láàyè láàrin yín. Wọ́n ní kọ́mọ, wọ́n sọ pé wọ́n ní wọ́n sọ fún kinní pé Fọlọ́runṣọ́ tó fẹ́ fògùn okùn ọ̀gẹ̀dẹ̀ gọ̀pẹ́, wọ́n ní kó má gùn nígbà tó bá jábọ́ tí ẹgbẹ́ yẹn tó bá ti torí tiẹ̀ fọ́ yángayángá, ìgbà yẹn ló tó máa mọ̀. À ń bẹ sọ́ọ̀sìn, ó ń ṣọrùn fìrì, ó ń ṣorí fìrì, ó ń sọ pé kò sẹ́ni tó lè bẹ́ẹ̀ sọ. Ó tẹ memoranda kan jáde lánàá. Look, that memo tó tẹ̀ jáde yẹn was only for your members. How did that memo get to the internet? Aṣọ yín, Arámidé Máyégún, mi lè ṣe kí n má porúkọ yín. Arámidé Máyégún, ẹ̀ka sàn. Aṣọ tí wọ́n rà fún àwọn ẹgbẹ́ rẹ́gbẹ́rẹ́gbẹ́, kí àwọn rẹ́gbẹ́rẹ́gbẹ́ míì gan tó rí nínú àwọn nẹ́yẹ kan tó rí, Dorcas ti gbé wá sí orí ìkànnì. Ṣe irú nǹkan tó fẹ́ nìyẹn? A jẹ́ wípé Oyíndàmọ́lá Adébánjọ yẹn, a jẹ́ pé she has been into fracas. Bóyá ó wà lára àwọn fake profiles tó máa ó wá fẹ́ gbé, ó fẹ́ gbé fracas wọ inú ẹgbẹ́ yẹn. Ah. Àánú ẹ ló ṣe mí o tó jẹ́ kí n bá ẹ dámọ̀ràn. Adébánjọ Oyíndàmọ́lá, àánú ẹ ló ṣe mí o tó jẹ́ kí n bá ẹ dámọ̀ràn. Ó yẹ kó wá wo show mi yìí. Nobody hates Dorcas, but Dorcas hates herself. Her antecedents on this blue app is not good. Her antecedents on the yellow app, which is called Snapchat, is fatal. Why don't you sit back and look at the Omo Ijebus that this Dorcas has castigated on this internet? DKY is part of them. Don't fair, torí pé tó sọ olóko ẹ̀ lọ́wọ́ o, olóko ẹ̀ lọ́wọ́ o, ó ń ṣe o, bó ṣe bà DKY jẹ́ lórí ìkànnì yìí nìyẹn. Àbíkẹ́ ò ṣe nǹkan kan fún Adébíyìnpé Aláṣàdúrà, ò ṣe nǹkan kan fún so many people, ò ṣe nǹkan kan fún Fúnmi Beauty World, ò ṣe nǹkan kan fún wọn, kó cream fún ni. Wo gbogbo àwa tá a tọmọ Jẹ̀bú tó lọ pẹ́ gàbà, ọmọ Ìjẹ̀bú pọ́nbélé ni DKY, ọmọ Ìjẹ̀bú pọ́nbélé. Èmi mo bá mo fẹ́ Jẹ̀bú ni, mo bí ọmọ alálùbáríkà fún Jẹ̀bú. Wo bó ṣe ń ba ayé àwọn ọmọ Ìjẹ̀bú jẹ́ lórí ìkànnì yìí. Adébánjọ Oyíndàmọ́lá, ó rí yẹn, ìyẹn ló fẹ́ mú wọ inú ẹgbẹ́ rẹ́gbẹ́rẹ́gbẹ́. Ó fẹ́ kó ba ayé gbogbo àwọn tó wà ń bẹ̀ jẹ́, kó gbé òwò ọkọ wọn jáde, kó gbé businesses wọn jáde, kó gbé wọn jáde. Àwọn tó jẹ́ pé wọ́n ń ṣiṣẹ́ pẹ̀lú secret services, kó gbé wọn jáde. Gbogbo nǹkan tó bá mọ̀ ń pa wọn, kó wá máa fi ṣe show, kó máa fi ṣe content. Ṣé nǹkan tó fẹ́ nìyẹn? Tó kàn ṣàdédé wá obsessed, fatal attraction sítorí lọ́pẹ́ gàbà tó ń lé kiri. Ṣé nǹkan tó fẹ́ nìyẹn? Ó ga o, ó ga o. In fact, Mi ò rí ibi tí adìyẹ ti ń jẹ kíní ara wọn rí, àfi ìwọ. Tí gbogbo èèyàn dìde báyìí, ó yẹ kó tiẹ̀ kọ́kọ́ sọ pé, "Ah, mo sorry o." Owó tó bá gbé fún ẹ allegedly, kò gbé sẹ́gbẹ̀ẹ́ kan. O ò ní interest ẹgbẹ́ ẹ at heart, so you want to stand with one person and castigate all the members of Neye, all because of one person that does not relate to the Ijebu, either by marriage or by birth. O kàn fẹ́ bà ayé àwọn rẹ́gbẹ́rẹ́gbẹ́ ẹ jẹ́. Tó bá wá túmọ̀ ẹ lórí, tẹ́gbẹ́ yẹn túmọ̀ ẹ lórí, ṣé inú ẹ máa dùn? Ṣùgbọ́n àwa ń wọ̀n ẹ, àwa ń wọ̀n ẹ. Mo ń bọ́ ẹ jẹ́ ẹ máa sí àyẹn, jẹ́ kí n pa. What should we call this one you are doing? Olórí burúkú ni ẹ. Awareness ló ni wọ́n ń pe irú nǹkan tá à ń ṣe yìí. Awareness, awareness. Àwa ìbá tèèyàn jẹ́, but we create awareness níbi tó bá yẹ ká create awareness sí. Ẹ̀yin lẹ máa rí i pé mò ń ba tiẹ̀ jẹ́. Òun fúnra rẹ̀ ò lè rí pé mò ń ba tiẹ̀ jẹ́, nítorí pé òun ti ṣe worst things fáwọn èèyàn. Kò yé ẹ, kò yé ẹ. Ṣé kò ti yé yẹ ẹ? Ṣó ti yé yẹ ẹ àbí kò tí ì yé yá ẹ? Ṣé ẹni tó kọ̀ ṣàdédé bẹ̀rẹ̀ sí ní bí fún mi for no reason, tó dẹ̀ sọ fún gbogbo ayé pé ìyá yẹn ò ṣẹ̀wọ̀n o, ó kàn wù ú kó ń bully ẹ̀ ni. Kí ni Tolúlọpẹ́ Gàbá ṣe fún? Kò rí nǹkan kan. Odidi ọdún 2 ni Tolúlọpẹ́ ò fi sọ̀rọ̀ tó fi sí ìbẹnu ẹ̀. Kí ni Lizzy Anjorin ṣe fún tó pe press conference fún, tó gba sáànù, tó náà máa bá tiẹ̀ jẹ́? Ṣé Lizzy Anjorin lọ́kọ́ máa fẹ́ married man, tó dẹ̀ jẹ́ married man yẹn dẹ̀ jẹ́ tó jẹ́ Muslim ẹ́? Ṣé Tolúlọpẹ́ Gàbà nìkan ló máa kọ́kọ́ jẹ́ head of a team tó máa dẹ̀ jẹ́ hard working woman? Lizzy Anjorin, tí ò bá ń ṣe pé ó wà strong ni, òkété ó ka róbóróbóróbóróbó, ọmọ yẹn nọrẹ, ó já pàtì, ó já mọ́ lójú ni. Ọmọ tó wà díárìn, tó lọ sí ṣọ́ọ̀bù oníṣọ́ọ̀bù, tó ń ṣe báyìí, tó ń ṣe báyìí. Àwa wà ń bí ìlà, àwa àwọn ìṣẹ́ ká má rìn káàkiri. Àwa wà ń bí àwọn dà, àwọn political talk yẹn dà. Nítorí pé ó ní escort, kò mọ̀ pé òun àti escort wọn máa fojú, òun máa sun ẹ̀wọ̀n mọ́jú lọ́jọ́ yẹn. Bó ṣe sun ẹ̀wọ̀n lẹ́kọ̀ọ́ ló lọ sun ẹ̀wọ̀n ní Kùjé. Ó dé tán, òun ló bọ́ ọlọ́pàá já o. Tẹ́ bá wọ gbogbo tó ń sọ nípa ọlọ́pàá tó ń kọ, òun máa sún ọlọ́pàá, òun máa ṣe báyìí. Rò pé who listens to you? Nobody listens to you. Rosuwo Koko cannot even bail you out nínú nǹkan tó wà nílẹ̀. Àní wọ́n sọ fún ẹ wípé you are a murder suspect. You haven't, instead of you to clear your name, go to court, go to all the places that they are asking you to go and to go and write statements. You there on the internet tó ń bú ọlọ́pàá kan, bẹ́ẹ̀ ló ń bully wọn. Ó túbọ̀ tún wá, ó ń dig grave ara ẹ sí. Ó wá rò pé tó bá lọ sí ẹgbẹ́ nẹ́yẹ, ìyẹn ni wọ́n ṣe ní pè ẹ́ lẹ́jọ́, ìyẹn ló ṣe ní wá jẹ́jọ́ ẹ́. Tolúlọpẹ́ joyè àgbà tí Tolúlọpẹ́ ó máa wọ oyè yẹn nílẹ̀ tuurutu o. Ìgbà tí mo joyè, bó ṣe bú oyè yẹn ni àṣẹ gbogbo yẹn náà ló sì bọ̀ wá jẹ. Ìgbà tí Tolúlọpẹ́ lọ sílé Ifẹ̀, bó ṣe bẹ̀rẹ̀ sí ní bú ọba Ọọ̀ni of Ifẹ̀ nìyẹn. Kí ló ń ṣe kíní kan kìnìkan? Nígbà tí Tòkunbọ̀ ń bú Ọọ̀ni of Ifẹ̀, ìwọ náà ń bá bú Ọọ̀ni of Ifẹ̀ nínà. Nígbà tí godmother ẹni kò máa bú Ọọ̀ni of Ifẹ̀, gbogbo àwọn ọmọbìnrin tó ń bú Ọọ̀ni of Ifẹ̀, tó ń sọ oríṣiríṣi yẹn, ṣèbí godmother ẹ ló ń sponsor wọn. Tí wọn náà ń bú Ọọ̀ni of Ifẹ̀, Ọọ̀ni of Ifẹ̀ náà kọ́ ló wá lọ gbọ̀nà àlùmọ̀kọ́rọ́ yìí, ló lọ kúnlẹ̀, ló lọ ẹnu ẹ tó ti fi bu, ló lọ fi gbolẹ̀ níwájú ẹ̀ torí pé òun wóyè. Ókè, ńgbà tó ti wá joyè yẹn, Inú mi ti ẹ̀dùn ojoyè méjì. Nígbà tó joyè méjì, the second week tó joyè báyìí náà fà ẹ́ sí Kùjé. Ìwọ ni the first olóyè tó máa sun ẹ̀wọ̀n ní Kùjé lára àwa tá a joyè lórí ìkànnì. Ọlọ́run mú ẹ̀. Ọlọ́run lè fẹ́ kó o ronú, kó o pìwàdà ni, ṣùgbọ́n o ò ronú kó o pìwàdà. Ìwà burúkú ó túbọ̀ ń peléke sínú ayé ẹ̀sìn ni. Òkété, ìwà burúkú, àwọn nǹkan tó wà despicable tá a gbọ́ rí. I have my husband and but I'm my àlè here. Olọ́kọ mẹ́ta papọ̀, ó tún lọ olóyún, o ò lè gbóyún jáde. Àmẹ́ni tó lóyún fún, wọ́n tún ní wọ́n ń jíde ló lóyún fún níjẹ̀bú Òde. Ẹ́ Síkírù ń sunkún kiri, ìyẹn ti yà lẹ́yìn ẹ̀ lónà sẹ́pọ̀ ti ní Síkírù Àyìndé Barrister Foundation. Àwọn ọ̀pọ̀ wá ti kọ́ àwọn bíi 10 jọ náà ṣe foundation, ẹ̀yìn sọ foundation di yẹ̀yẹ́, ló ń sunkún kiri. À gbọ́yún lọ fọlóyún o, kó o gbọ́mọ fọlọ́mọ, gbóyún lọ fọlóyún, kó o gbọ́mọ lọ fọmọ lọ́mọ o. Báyé báyẹ wọ́n tán, òkété, ìwà àbàjẹ́ ni wọ́n ń wù. Òun ló mú olókété ọ̀fọ̀kété láǹdì tó ń jẹ́ Bọ́sùràtì fẹ́wẹ̀gbẹ́ rẹ́gbẹ́rẹ́gbẹ́ by force by fire tó ń purọ́ kiri. Èmi ò rí irú eléyìí rí o. Ọmọ àpurọ́ gboyè, àpurọ́ gbẹ̀ṣin, àpurọ́ gbadé, àpurọ́ gboyè, àpurọ́ gboyè. Irọ́ ló pa títí títí, irọ́ ló máa sìn ẹ́ dẹ́wọ̀n o. Ó kété Bọ́srat, mo ní lọ túwà ẹ ṣe, ìwà ìfoníwàlẹ̀. Tó bá wùwà re, aráyé á gbé ẹ gẹ́gẹ́gẹ́gẹ́. Tó bá wùwà burúkú, aráyé á já ẹ mọ́lẹ̀. O ò lè fowó ra yìí o, wọn kì í fowó ra yìí. Èèyàn ló ń fúnni níyì, èèyàn ló ń fúnni níyì. O ò níyì rárá, wọ́n yìí fowó ra yìí o. Ẹni bá fowó ra yìí, iyì ààrẹ lára, iyì àjù sí gọ́tà, iyì àjù sẹ́wọ̀n o. Wọ́n ń fowó ra yìí. Ilé tá a bá dẹ̀ fi tọ́mọ, ìrì ló máa wo. Adébánjọ, Oyíndàmọ́lá, kí ló ń jẹ́ Ìyálóde ọba Nẹ́yẹ Akilẹ̀ Ìjẹ̀bú, lọ yára ẹ ní brain o. Ẹni tó fẹ́ gbé mọ́ra, tó ń ṣe gbé moralization fún ẹ, tó ń jẹ́ kí tó tí ò jẹ́ kí o wò outside the box, tó ń ti orí ẹ bọnú box kan, kì í ṣèyàn tó pé o. Báwo ló máa ṣe rí kó sọ pé orí tiẹ̀ lẹ́gbẹ́ ti dàrú? Kò ní dáa, kò ní dáa, kò ní dáa. Dorcas ò bá Ìjẹ̀bú tán o, kò bá Jẹ̀bú tán, kò fẹ́ Jẹ̀bú, kì í ṣọmọ Ìjẹ̀bú, kì í dẹ̀ ṣọmọ tó dáa. Gbogbo ibi tó bá wọ̀, gbogbo bẹ̀ ló ń tú. Nígbà tó wọnú Maxi, ó tú o. Ìgbà tó wọnú AJT, ó tú bẹ̀ ká o. Kò síbi tó wọ̀ tí ìtúká o. Ilé tó bá wọ̀, ìmọ̀ ń sọ lẹ́yìn dahoro ní àfàwọn tó bá jẹun kánú bíi Lizzy Anjorin o. Ilé yẹn ó máa ń túká ní o, ì máa ń já nǹkan gbà ní o. Gbogbo ọkọ yín ló máa jágbà ń bẹ́ẹ̀ o. Gbogbo ọkọ yín ló máa fi okó wọn ro pákó. Òótọ́ ni mo sọ fún yín. Bó ṣe já dog handler Lizzy Anjorin gbà nìyẹn, tá à ń pè ní Síkírù afọ́jú gbẹ̀rígbẹ̀. Ó jágbà, ó máa ń já nǹkan gbà. Torí náà mo sọ tèmi fún yín o. Tó bá wù yín kẹ́ gbọ́, tó bá wù yín kẹ́ má gbọ́, ṣùgbọ́n máa wà nínú àkọọ́lẹ̀ pé ọmọ Adé Bímpé aláṣọ àdúrà yèyé fìwà sọ̀rọ̀, ó sọ tiẹ̀ o. Tó bá wù yín kẹ́ gbọ́, bá wù yín kẹ́ má gbọ́, ṣùgbọ́n ò lè bà Ìjẹ̀bú jẹ́. Ẹni tó bá fẹ́ bà Ìjẹ̀bú jẹ́, alálẹ̀ Ìjẹ̀bú ó máa fi orí ẹ̀ fọ́ ẹ̀kọ́ mu ni. Gbogbo ẹnikẹ́ni ó jẹ́ ọmọ Ìjẹ̀bú ni by birth, by marriage, ó wá lọ fàlọ́ ìmọ̀kọ́rọ́ wọ ẹgbẹ́ kan nínú Ìjẹ̀bú, tẹ́ fẹ́ bà Ìjẹ̀bú lórúkọ jẹ́, tẹ́ fẹ́ máa jákó jẹ, tẹ́ fẹ́ máa jákó gbà, tẹ́ fẹ́ bàrẹ́gbẹ́rẹ́.